Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi tàbí tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi, bí ẹ ti mọ̀, ni arábìnrin Ṣọlábòmí. Ní ọjọ́ tòní, ní Yorùbá Classroom wa, a máa máa sọ̀rọ̀ nípa àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Days of the week, ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀, ọjọ́ 7 la ní nínú ọ̀sẹ̀ kan. Ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀ kan. Àwọn orúkọ àwọn ọjọ́ yìí ni màá máa kà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan torí pé gbogbo àwọn ọjọ́ yẹn ló ní orúkọ titi wọn ní èdè Yorùbá. Bó ṣe wà nínú èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ náà ló wà nínú èdè Yorùbá. Ẹ máa bá mi ká lọ. Sunday, Àìkú. Sunday, ọjọ́ Àìkú. Monday, ọjọ́ Ajé. Monday, ọjọ́ Ajé. Tuesday, ọjọ́ Ìṣẹ́gun. Tuesday, ọjọ́ Ìṣẹ́gun. Wednesday, ọjọ́rú. Wednesday, ọjọ́rú. Thursday, ọjọ́bọ̀. Thursday, ọjọ́bọ̀. Friday, ọjọ́ Ẹtì. Friday, ọjọ́ Ẹtì. Saturday, Àbámẹ́ta. Saturday, Àbámẹ́ta. Màá wá kọ yín lórin kan tó máa ràn yín lọ́wọ́ láti lè máa tètè rántí àwọn ọjọ́ yìí. Orin náà dùn púpọ̀. Ẹ máa bá mi ká lọ. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àwọn ọjọ́ méjèèje tó wà nínú ọ̀sẹ̀ kan ni mo ti kà pẹ̀lú àwọn orúkọ yín. Mi ò fẹ́ kí ẹ gbàgbé, kí ẹ máa dámọ̀ràn ẹ̀. Kódà mo fẹ́ kí ẹ tún kíláàsì yìí wò dáadáa, kí ẹ kọ sílẹ̀ nítorí ọjọ́ mìíràn kí ẹ bá lè máa rántí. Tó bá dẹ̀ dàbí ẹni pé ẹ fẹ́ gbàgbé, ẹ máa padà lọ síbi tí ẹ kọ sí, ẹ máa lè wò ó, ẹ dẹ̀ lè rántí. Ẹ jẹ́ kí n tún kọ orin yẹn fún yín lẹ́ẹ̀kan sí. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan kan tàbí méjì ní kíláàsì wa lénìí. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ mi. Ṣùgbọ́n mi ò wá fẹ́ kí ẹ gbàgbé o. Bí ẹ ṣe ń wo kíláàsì yìí, ẹ like, ẹ comment, ẹ subscribe, kí ẹ dẹ̀ share fún gbogbo àwọn èèyàn yín níbi tí wọ́n bá wà. Títí tá ó tún fi pàdé níjọ́ mìíràn. Ó dàbọ̀ o.